Ó ṣẹlẹ̀, tẹ̀gbọ́n-tàbúrò dáwọ́ jọ lu àlè ìyá wọn pa. Àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá agbègbè Mbeere South ní Embu County lórílẹ̀‐èdè Kenya ti sọ pé àwọn ń ṣèwádìí lọ́wọ́ láti mọ kókó ohun tó ṣokùnfà ìjà ńlá tó bẹ́ sílẹ̀ láàrin àwọn géńdé méjì kan àti àlè ìyá wọn tí wọ́n lù ú títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Aláròye gbọ́ pé ṣe ni ẹ̀gbọ́n àti àbúrò ọ̀hún tọ́jú orí wọn jẹ́ ọdún 19 àti 30 ọdún kọjú ìjà sí àlè ìyá wọn, olóògbé Peter Mwangi, ẹni ọdún 45, nígbà tíyẹn lòun fẹ́ sùn mọ́jú lọ́dọ̀ ìyá wọn lágbègbè Rembu nílùú Marieri. Ìwọ̀sí àti àrífín ńlá gbáà làwọn tẹ̀gbọ́n-tàbúrò ọ̀hún kà á sí pé ọkùnrin àjòjì kan tí kì í ṣe bàbá àwọn lè gbójú gbóyà láti wá sùn pẹ̀lú ìyá tó bí àwọn lọ́mọ. Gbogbo bí ìyá wọn ṣe ń sọ pé níwọ̀n ìgbà tí bàbá wọn ti kọ òun sílẹ̀ láìmọye ọdún sẹ́yìn, ọkùnrin ọ̀hún ló ń fún òun láyọ̀ àti ìdùnnú nígbà gbogbo, kí wọ́n jẹ́ kí ọkùnrin náà wọlé sùn, kò wọ̀ wọ́n létí rárá. Ẹnu ìyàn jíjà ọ̀hún ni wọ́n wà pẹ̀lú ìyá wọn tí ọkùnrin ọ̀hún fi dojú ìjà kọ àwọn tẹ̀gbọ́n-tàbúrò náà. Èrò ọkàn rẹ̀ ni pé agbára òun yóò ká àwọn méjèèjì, ṣùgbọ́n tí ọ̀rọ̀ kò padà rí bẹ́ẹ̀ rárá. Lójú ẹsẹ̀ làwọn géńdé ọ̀hún ti gbéná ìjà kojú rẹ̀ tí wọ́n sì dáwọ́ jọ lù ú bàjẹ́. Lákòókò tí wọ́n ń lù ú lọ́wọ́ ní ọ̀kan lára wọn bá tún nawọ́ mú igi àpólà kan tó wà nínú ọgbà ilé wọn, ó sì là á mọ́ lórí. Ẹsẹ̀kẹsẹ̀ tí igi ọ̀hún bá Peter lórí ló ti mú ìdí lọ sílẹ̀ tó sì kú pátápátá. Kọ́rọ̀ ọ̀hún má bàa fa wàhálà làwọn olùgbé agbègbè náà ṣe lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá agbègbè náà létí. Wọ́n fọwọ́ òfin mú ẹ̀gbọ́n nígbà tí àbúrò lòun kò ní ju ara òun sílẹ̀, ṣùgbọ́n táwọn ọlọ́pàá ọ̀hún padà fọwọ́ líle mú un jù sáhàámọ́ wọn báyìí. Ohun tíyá àwọn ọmọ ọ̀hún ń sọ ni pé bàbá àwọn ọmọ náà ló jáwé ìkọ̀sílẹ̀ fóun tó sì kó gbogbo ẹrù rẹ̀ pátá kúrò nílé lọ sílùú míì. Láti ìgbà náà lòun sì ti dá wà láì lẹ́nìkankan tó jẹ́ ọkùnrin yìí ló ń ṣàánú òun. Adéwálé Adéoyè ló kó ìròyìn náà jọ fún Aláròyé Online Television.